Àgùntàn kan lélẹ́yìí o, tó yẹ pé gbogbo iṣẹ́ tó yàn láàyò òun ni kó máa mú àwọn ọmọ ọlọ́mọ lọ sí Libya o. Ṣùgbọ́n àwọn pálábá rẹ̀ ti ségi o. Ọmọ tó mú lọ sí Libya kẹ́yìn òun ni ọmọ ọdún 13 o. Ṣùgbọ́n ìyá arábìnrin ọmọ ọdún 13 tí olùṣọ́ àgùntàn Israẹli Hallelujah tó mú lọ sí Libya, ìyá ọmọ náà ti ké gbàjarè o. Ó ti pariwo síta o wípé olùṣọ́ àgùntàn tó ń jẹ́ Hallelujah tó mú ọmọ òun obìnrin tó mú lọ sí ìlú Libya, ọmọ ọdún 13, ó ti ké gbàjarè síta o. Ẹgbọ́n náà, kí ni ká wá pèlè yìí ná? Ìwọ odidi olùṣọ́ àgùntàn tó tún wá gba iṣẹ́ ká máa múyàn kọjá sí Libya láàyò, olùṣọ́ àgùntàn ní ọ́ ni àbí human trafficking? Ẹ dákun, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu ìyá ọmọ ọdún 13 tí olùṣọ́ àgùntàn Hallelujah tó mú lọ sí Libya o. Wọ́n ti fi ọmọ ìránṣẹ́ sílùú Libya o láti lọ máa ṣòwò ẹrú, láti máa pawó wálé o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá rẹ̀, kódà ẹ tún gbọ́rọ̀ lẹ́nu olùṣọ́ àgùntàn tó mú ọmọ ọdún 13 tó mú kọjá sílùú Libya o láti lọ máa fi wọ́n ṣòwò ẹrú. Eléyìí galaga ju o, kódà ó kaniláyà pẹ̀lú. Ọmọ ọdún 13, under age ni wọ́n ń pe léyìí. Kí ni ká tún wá ṣe léyìí sí nítorí Ọlọ́run? Ṣé Libya wá jẹ́ gẹ́gẹ́ bí ìlú ọba ni? Kódà bó tiẹ̀ jẹ́ ìlú ọba, kí ló wá dé tó fi wá di pé wàá wá mú ọmọ ọdún 13 kúrò lákàtà ìyá rẹ̀, ó sì ní jẹ́ kí ìyá rẹ̀ gbọ́? Ẹ má jẹ́ làágùn jìnnà, ẹ wo fídíò yìí kẹ́yìn náà gbọ́ gbogbo làbárè bí olùṣọ́ àgùntàn Hallelujah bó ṣe mú ọmọ ọdún 13 tó mú kọjá sílùú Libya o. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá ọmọ ọdún 13, kẹ́sì gbọ́rọ̀ lẹ́nu olùṣọ́ àgùntàn tó mú ọmọ kọjá sílùú Libya.
Orúkọ mi ní Tọ́pẹ́ Habib.
Tọ́pẹ́ Àbíbù, láti bo?
Nítẹ̀gẹ́.
Ìtẹ̀gẹ́. Kí ló ṣẹlẹ̀?
Mo mọ ọmọ mi wá láti Èkó.
Ẹ mú wá láti Èkó?
Bẹ́ẹ̀ ni sà, ó pé 15 days lẹ́nu.
Ah, ẹ sọ̀rọ̀ sí kí n dáadáa o.
Mo mọ ọmọ mi wá láti Èkó, ó pé 15 days lẹ́nu. Mo fẹ́ fún daddy ẹ̀. Torí ní òun fẹ́ máa wà lọ́dọ̀ daddy òun.
Daddy ẹ̀.
Mi wá rí ọmọ mi, mo wá dúró nílé, mi ì rí ọmọ yẹn, mi ò jẹ́ kí n tí ì padà. Wọ́n wá padà wá pè mí ní èní báyìí wípé wọ́n ti rí ọmọ mi. Wọ́n wá ní àwọn wo ni wọ́n rí? Wọ́n wá ní ìyá ọ̀rẹ́ ẹ̀, ìyá Àyọ̀ká, òun náà rí ọmọ mi. Mo wá ní à, ókè o, mo ti ń bọ̀ wá sí Ìbàdàn. Mo wá dé, mo bá ní à, ọmọ dà? Wọ́n ní wọ́n ti mú lọ rí bí àbí.
Libya. Ok.
Wọ́n náà ti mú lọ bẹ̀ o. Pásítọ̀ àti àbúrò ìyá Àyọ̀ká àti ìyá Àyọ̀ká òun ni wọ́n mú
Oríṣiríṣi orúkọ ṣáà ló ní.
Náà mú ọmọ mi lọ.
Ìyá Àyọ̀ká.
Àbúrò ìyá Àyọ̀ká lélẹ́yìn. Ọkọ àbúrò ìyá Àyọ̀ká lélẹ́yìn. Àwọn ni wọ́n sọ wípé àwọn ọmọ ń mú ọmọ náà ọbẹ̀.
Ọmọ lọ bẹ̀.
Wọn gbọ́mọ lọ́wọ́ mi o.
Níbo ló ti wá rọ́mọ tí wọ́n mú lọ?
Ìtẹ̀gẹ́ wọn jọ ń gbé.
Wọ́n kàn mú ọmọ.
Wọ́n kàn mú ni.
Wọ́n sì mú lọ, wọ́n wá mú lọ bó?
Wọ́n jí ọmọ mi gbé ni.
Wọ́n jí lọ bó?
Lọ sí Libya.
Ah. Mo ń bọ̀.
Wọ́n jí ni o.
Ọmọ ọdún mélòó lọmọ yín?
13 years, ọmọ tí mo bí ní.
Ọmọ 13 years.
On the 30 oṣù kẹsàn-án 2011.
Ah, ẹ sọjú ẹ ní. Ẹ kọ́ sọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún 13.
On the 30 2011 mo bí ọmọ mi. Obìnrin tó sì dúró yìí, ó ní wọn tí ì lè wọ rídí Arabia bíbo ló pè ó ní wọn tí ì lè wọ ọbẹ̀.
Wọ́n mú ọmọ, wọ́n jí ọmọ ọdún 13.
Wọ́n jí ọmọ mi gbé.
Wọ́n wá fi sọwọ́ sí
Rídí Arabia, wọn mọ tí wọ́n ń pè ó.
Libya.
Libya.
Ah. Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́.
Ẹ súnmọ́ kí ẹ gbẹ́nu sókè, kẹ́ ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Ojú òní tì yín.
Kò ní tẹ̀ yín náà.
Èmi ní Hallelujah.
Hallelujah.
Pastor.
Àjọmọ̀gbé.
Ìjọ tí wọ́n wá.
Ta ló wá?
Sẹ́ǹgbọ́ ìyá Àyọ̀ká, ìyá kínní, ìyá ọmọ ìtorí mi ìdá obìnrin mọ̀.
Ẹ kí ló kọ ọmọ àwọn orúkọ hallelujah wọn kàn kí wọ́n mọ̀ pé hallelujah o, hallelujah o.
Ẹ ń gbọ́. Ẹ gbọ́.
Kí ló kọ yín gangan?
Aisha ló kọ mi.
Hallelujah ni orúkọ mi, Joshua.
Joshua.
Hallelujah.
Joshua.
Wọ́n wá wíwá tó wá, ìyá yẹn wá sọ́dọ̀ mi lórí wáìfù mi nílé. Sẹ́ǹgbọ́ ìjọ wọn ìjọ Ó ní ìjọ wa mú ọmọ yẹn wá, mi ò mọ ìyá ẹ̀, mi ò mọ dáàdi wọn, ṣùgbọ́n wọ́n rí pé ẹnìkan lọ Ìyá yẹn wá kàn pé yes, ọmọ nǹkan ó wá sí ọ̀dọ̀ àwọn nígbé, ìyá rẹ̀ nǹkan àbúrò àwọn ni ó ti fà lé àwọn lọ́wọ́ pé ìyá yẹn ò yà sí, bàbá wọn ò yà sí.
Ìyàwó yín dà?
Ìyá ọmọ yẹn fi ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn jọ náà. Ó wá ní ó ń lọ sí Bódìjà ń sìn tó fẹ́ lọ ru ẹrù ikú nǹkan. Mo ní àà ló bá fi ń ṣàlàyé ọ̀rọ̀ yẹn bíbẹ̀ yẹn. Ìyá yẹn ṣàlàyé ọ̀rọ̀ yẹn tán níjọ́ náà. Ó tún dijọ́ kẹta tí màá ti olókìdí, mo tún bá wọn ní ṣọ́ọ̀ṣì. Ìyá yẹn wá ṣàlàyé pé à ibi tó máa rí lọ tá ló máa ṣiṣẹ́ lọ òun yẹn. Mo ní ilé àwọn tẹ́lí tó lọ níjọ́ yẹn tẹ́rí ń bì níwájú olú àti ènìyàn abẹ́rẹ́ wọn lókun ń dì í, àwọn fámìlì ló bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ kó tó lọ bẹ̀ yẹn.
Àwọn kan ti máa ń lọ bẹ̀ tẹ́lẹ̀.
Ẹnìkan ti lọ náà, méjì tó ti lọ, èkì kan wà lójú ọ̀nà wọn.
Iṣẹ́ tẹ̀ ń ṣe nu.
Irọ́ o, ṣẹ́sìn ìṣẹ́kọ́ nìyẹn. Iṣẹ́ ìrànṣẹ́ iṣẹ́ nìyẹn ṣe. Ṣẹ́ ń gbọ́? Ẹ wo bí wọ́n wá gbéra fì, ṣẹ́ ń gbọ́?
Méjì kọ́.
Ó wá pè wọ́n, ṣẹ́ ń gbọ́?
Méjì kọ́ àwọn bíi
Ah!
Ah.
Mo ti gbọ́.
Ẹ wo bí ó wá pè wọ́n, ṣẹ́ ń gbọ́? Bó ṣe wá pè ìyá yẹn, ṣẹ́ ń gbọ́? Wọ́n jọ sọ̀rọ̀ pẹ̀lú àlàjá yẹn, ṣẹ́ ń gbọ́? Àtọmọ wọn àti ìyá àdúrà wọn jọ sọ̀rọ̀. Nígbà wọn jọ sọ̀rọ̀, ó bì lọ wọn pé àwọn òfurufú tó wá bì, àwọn òbí wọn mọ̀ sí o, wọ́n sì ń ṣiṣẹ́, wọ́n tún ṣe ilé ṣe ń bì ni, pé kò sí pé wọ́n á mú wá bì, wọ́n á fi wọ́n ṣaṣẹ́wó, àwọn wọ́n ṣe ìṣekúṣe ní àárín. Torí ìdí ọ̀gọ́, ẹ jẹ́ kí wọ́n mọ̀ láti jẹ́ kó jọ sọ̀rọ̀. So good. Ó wá di òní tí mo darí dé inú ṣọ́ọ̀ṣì, wọ́n pè pé à ó ní wọ́n ti pè ní ọ̀hún yẹn o. Wọ́n ta ló pè? Ó ní látọ̀dọ̀ ìyá àdúrà táwọn kan pè ní bíbẹ̀. Ó lọ́kọ̀ ìyá àdúrà ló pé kó ní kí òun wá, pé ọmọ tó lọ yìí tí ó sì dé ọ̀hún yẹn, pé wàhálà ń ṣẹlẹ̀ lórí ẹ̀. Ah, wọ́n wá gbé abá wẹ̀wù, máa bọ́ sọ́nà, mo níjà lọ. Àbá débẹ̀, mo bá ọkọ wọn bẹ̀. Ọkọ tí mo bá ló bá ní màmá yẹn, màmá yẹn dààmú náà jẹ́ ń rí wọn. Mo ti ń sọ̀rọ̀, àwọn ti bọ́ọ̀lù, ó ti mú òkúta, àwọn gbé òkúta, àwọn sì gbọ́n. Mo ní mi ò mọ̀ yìí, mi ì sì dábàá bọ́ ọmọ mọ̀. Ẹni tí mo mọ̀ nìyẹn tó pè Ní ẹ̀yà àdúrà tó pè ní ọ̀rẹ́ wọn yẹn, wọ́n ní ó ti ṣàlàyé pé yes, ó bẹ̀rẹ̀ ọmọ yẹn ń gbé ọ̀dọ́ ní gbé.
Ta lẹ mọ̀? Bó ni Bó ni àdúrà ṣe jẹ́ sí yín? Ẹ súnmọ́ wájú, ẹ súnmọ́ wájú.
Mi ìmọ̀ ẹni tó ń jẹ́ ìyá àdúrà.
Ẹ mọ ẹni tó jẹ́ àdúrà?
Mi ìmọ̀ wọn rí.
Ẹ gbọ́, ó wá ṣàlàyé gbogbo ẹ̀ pátá níbi bẹ̀. Ṣé ẹ gbọ́? Wọ́n ṣàlàyé, wọn ni àwọn sáfẹ́ rí ìyá àyọkà, àwọn fẹ́ rí ìyá àdúrà o. Táwọn bá ti rí nǹkan kan ìgbà kan àwo, wọ́n wá ṣàlàyé bẹ́ẹ̀. Àwọn wá dúró síbi bẹ̀. Ibẹ̀ wọ́n ti fẹ́ máa fa wàhálà pẹ̀lú àbúrò ìyàwó mi o, gbogbo pẹ̀lú àbúrò ìyàwó tèmi pẹ̀lú ẹ̀gbọ́n wọn máa fa wàhálà níbi bẹ̀. Wọ́n ra ẹ jẹ́ n kọrí sàn láti lọ mú fóònù. Mo bá tún lọ padà tún lọ gba fóònù lọ́wọ́ tó bá mi ṣáàjì fóònù yẹn.
Ẹ má jà Ẹ má jà pọ̀ lọ́rọ̀ now.
Fóònù yẹn dé.
Ọmọ sá ti lọ báyìí.
Ọmọ ẹ kò tí ì wọ ọ̀hún.
Kò tí ì wọ̀ ọ̀hún.
Kò tí ì wọ ọ̀hún. Wọ́n wá pé
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ yẹn 18 years nìyá yẹn pé.
13 years.
Ó ní 18 years nìyá yẹn pé.
13 years sẹ́yìn lẹ bá mi On the 13 2011.
Ọmọ 13 years ò lè lọ òun yẹn. Alájì, 18 years ló pé. Ẹni yẹn máa fún yín nọ́mbà yẹn kìíní.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ta ló pè é ní 18 years fún yín? Ṣọmọ ló pè rẹ̀ bẹ́ẹ̀ àbí ìyá?
Ọmọ pè ní 18 years fún ẹni yẹn lọ. Ìyá ìyẹn èyí tó pè ní ọ̀rẹ́ wọn yẹn tó pè ní 18 years.
Ẹ ṣé ẹni tó pè bẹ́ẹ̀ yẹn sóun ló bí?
Kó tó lọ.
Ebi èèyàn kọ 30 30 kílẹ̀ kọ?
39.
9 9 11 ló sọ pé jọ́ tó ń bí ọmọ òun, ṣé òun ló ti wá di 18 years? Àbẹ́ni tó ẹni tó mọ́mọ́ wá fún yín, ṣé ó mú bẹ́ẹ̀ certificate ẹ̀ wá pé yẹ kẹ́ lè mọ̀ pé mo bí o, ó kọ o ìwé ọjọ́ ìbí rẹ̀ rèé o, ó kọ mi ló wà ń bẹ́, ó kọ tẹ́mi náà jẹ́ rèé o, gbogbo nǹkan ṣé ńlẹ̀ wò lẹ́ fi mọ̀ pé ẹni tó mú wá ńlọ bí, lẹ́ fi mọ̀ pé ọjọ́ tó bí inú.
Oríyọmí, ẹ gbà mí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ gbà mí.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Mi ì bá ní rí o, mi ì dẹ̀mẹ́lẹ̀ náà rí. Mi ì fún wọn lọ́mọ o, mi ì fẹ́lẹ̀ náà lọ́mọ o.
Ntọ́ dáa jù. Ntọ́ dáa jù. Ẹ ṣe sùúrù.
Wọ́n jí ọmọ mi gbé ni o.
Kí ló kọ ọmọ yín o?
Mo dẹ̀ Aisha ni, Aisha Òṣàbíbù nítẹ̀ẹ̀gẹ́.
Òòṣà Aisha.
Aisha Òṣàbíbù nítẹ̀ẹ̀gẹ́, nítẹ̀ẹ̀gẹ́.
Òṣàbíbù.
Wọ́n jí ọmọ mi gbé ni o, mi níwájú mi ní lẹ́yìn o.
Ṣe é rí Mr. kí ló kọ yín?
Mr Joshua.
Mr Joshua.
Joshua.
Ẹ o, Mr Joshua, ẹ farabalẹ̀ pé àwọn tí ọmọ mọ́ lọ kí wọ́n ṣe U-turn kọ́ ọmọ mọ́ wá. That's the solution o. Ẹ Ẹ sọ.
Ẹ̀yìn Alájì. Kí n lè sọ̀rọ̀, ojú òní tì yín.
Àmì kò ní tẹ̀yìn náà.
Àmì Jésù. Ẹ ní kí nìdí nígbà wọn ń pariwo ọ̀rọ̀ ẹ níbi ibẹ̀ yẹn, ṣé ń gbọ́, Ni mo sáré lọ mú fóònù yẹn, fóònù ti kú, tó bá mi ṣáàjì ẹ̀ ń bẹ̀ yẹn. Ṣẹ́gbọ́n, nọ́mbà ẹni yẹn ń bẹ níbí yìí láti pè ẹni yẹn pè tí ó jọ sọ̀rọ̀.
Ẹ tí àwa Ẹ̀wọ̀n tí a sáwà la rán bẹ́ẹ̀ ń lẹ́ mú lọ.
Lórí fóònù. Ṣẹ́gbọ́n, ìwọ sọ bẹ́ẹ̀ ni yẹn sọ̀rọ̀ lọ́hùn yẹn.
Ẹ mọ̀ pé ẹ wò, ìyá àdúrà ńkọ́? Ń bo ìyá àdúrà wà?
Òun ló jáde láti rí wọ́n máa
Àrí àdúrà.
Wọ́n ti sá lọ.
pè é Nọ́mbà wọn máa pè
Ó ti jápa.
Àbúrò ìyá àdúrà ni. Ẹ má jẹ́ tàn yín.
Ọkọ àbúrò ìyá àdúrà ni tó
Ẹ fọmọ́ so ẹ fi ah, kí ló dé báyìí? Ẹ ń fi ọmọ ṣòwò ẹrú nù o. Ó tún wá ẹ wò, aburú tó tún wá wà bẹ́ẹ̀ ni pé ọmọ ọdún 13 ńlẹ̀ fi sọwọ́, ẹ wá ń pè ní, ẹ ń pè ní 18 18, ah ah. Ẹ wo, ẹ bá ń pè, ẹ bá ń pè, ẹ jẹ́ lọ́ọ̀yà dà.
Lẹ́nìí náà wọ́n ti sọ lọ́dún Àlàjì Wọ́n ti sọ ní ọ̀dọ̀ Àlàjì o, wọ́n láwọn òṣẹ̀ṣẹ̀ máa kó àwọn èèyàn lọ síbì kan o.
No, kọ́ lè- No. No.
Wọ́n lọ́mọ 23, wọ́n lọ́mọ 12, 13, wọ́n ní àwọn ti ṣe àwọn èèyàn 20.
Oh, ó dà. Lọ́ọ̀yà ọmọ gbọ́ báwọn.
Ṣùgbọ́n ní ìsinyìí ọmọ mi wà ní àwọn méje.
Bá ń pe lọ́ọ̀yà.
Wọ́n wà ní ìrìn àjò, ọmọ mi ti lo 10 days báyìí lójú ọ̀nà báyìí.
Méje tí wọ́n kó lọ. Lọ́nà. Ah. Ah, ẹ rán ọmọ ní Libya, kò síbi tẹ́ ẹ̀ lè rán ọmọ lọ́mọ. Ọmọ tí ọmọ ọdún mélòó ọmọ tí?
Wọ́n lọ́mọ tàwọn náà méjì wà ń bẹ.
Eh? Ọmọ yín wà ń bẹ̀?
Méjì.
Ok, ti dá báwọn.
Táyé Kẹ́hìndé.
Ọmọ ọdún mélòó ọmọ yín tó wà ń bẹ̀?
Wà ń bẹ.
Sí wọn mi. Ìkan wà nù lọ́wọ́ 20.
Ìkan kọ́?
Ìkejì yẹn lọ bí yọ kò wọ 15, ó ju 15 lọ.
15. Kí ló wọ̀?
Ó wọ bí 19.
Ẹ tó ń parọ́.
Ní ilé kúrọ̀ àjì.
Bó o lẹ́sẹ̀, bó o lẹ́sẹ̀.
Aláàjì.
Ẹ máa gbọ́ mi, ẹ parọ́. Sọ́dún kọ̀ọ̀kan lẹ bímọ ni ọmọ 20, ọmọ 19.
Kò wọ 19 tán, mo tún sọ fún yín.
Kò wọ 18 gan.
Ah, irọ́ Aláàjì.
Tó ẹ sọ dodo.
Mi ò lè purọ́ wájú yín.
13 years.
Ṣé ń gbọ́?
Ọmọ yín kejì ò tí
Aláàjì, tẹ́lẹ̀ bá ní bìlífù lórí ẹ̀ pé obìnrin kò mọ̀ mí, mi ò mọ̀, wọn ò sì pè mí fúnra mi, mo wá bẹ́ẹ̀.
Ẹni ò ní tó mọ ṣé ẹ rí lọ́ọ̀yà pé ní. Ọlọ́run ó ṣàánú. Ṣé ẹ ti ṣáàjì fóònù yín?
Kò tẹ̀ sí náà.
Kò sí nọ́mbẹ̀ ẹ́.
Nọ́mbà ẹ ṣé tí mo nọ́mbà méjèèjì yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹni tó fún wọn lọ́mọ sà, ó ti pe Aláàjì, àwa ní kó bá wa ń bì, wọ́n wá ní nọ́mbà tó ti sùn sọ̀f.
Mr Joshua.
Yes sir.
Mr Joshua, tẹ́ bá wo aago yín báyìí, ẹ rí i pé aago 12:30 ló ti lù. Àjọ jókòó níta sílẹ̀ ó fi mọ́.
Gbọ́ sir.
Sílẹ̀ bá ti mọ́, kílẹ̀ bá tó mọ́, ẹ máa pe àwọn tẹ́ ẹ fọmọ lé lọ́wọ́ kí wọ́n dọ́mọ padà.
Aláàjì. Aláàjì.
Hello sir.
Ẹ rà sá o.
Ẹ wá sir.
Yes sir, ṣé ń gbọ́ wa?
Yes sir. Bẹ́ẹ̀ni, mo ń gbọ́ sir.
Ó ti dá a báwọn. Ẹ gbọ́, lọ́ọ̀yà ló ń sọ̀rọ̀ yìí o.
Aláàjì.
Ẹ gbọ́ ohun tí lọ́ọ̀yà ó sọ, kí lọ́ọ̀yà ó sọ̀rọ̀.
Ṣé rí lákọ̀ọ́kọ́, gbogbo nǹkan tí pásítọ̀ yẹn ń sọ, wọ́n ní láti a ní láti detail pásítọ̀ yẹn. It needs to be detailed.
Ṣẹ́gbọ́n?
Bọ̀ kí n tó sọ̀rọ̀ lórí ìyẹn, ẹ jẹ́ pé kọ́kọ́ sọ nǹkan tí òfin sọ náà. Nínú ìwé òfin Nàìjíríà tá à ń pè ní Trafficking in Persons Prohibition Act, section 11, section 12, section 13 ẹ̀, ó sọ wípé ẹnikẹ́ni tó bá fọmọ ṣòwò ẹrú, ọmọ tó jọmọ minor tí ò tí pé tí ò tí attain age of majority, tó fọmọ ṣòwò ẹrú tàbí tó lọ́wọ́ sí i, tó ṣe agbódegbà bí a ṣe fọmọ ẹ̀ ṣòwò ẹrú, tó mọ̀ ní sí nípa ẹ̀, wọ́n ló jẹ̀bi lábẹ́ òfin and is liable for 7 years imprisonment.
7 years imprisonment.
Bẹ́ẹ̀ni.
Ọdún 7.
Trafficking in Persons Prohibition Act ló sọ bẹ́ẹ̀. So ní fún pásítọ̀ yẹn, àmọ̀ràn tí màá bá ọ ni pé in his own best interest, ọmọ yẹn, ibi tó bá wà sí àtẹni tó mú lọ o àti pásítọ̀ tó náà mọ̀ nípa ẹ̀, tí ìyá ọmọ ò mọ̀, tí wọ́n fi mú ọmọ kúrò Nàìjíríà lọ sí Libya àbí gbọ́dọ̀ náà mú lọ, gbogbo wọn pátápátá náà jẹ̀bi, gbogbo wọn pátápátá náà jẹ̀bi lábẹ́ òfin.
Rí bí a.
Bẹ́ẹ̀ ni àwọn agency tó dẹ̀ ń ṣiṣẹ́ tó láti fight against ìkọ́bá yìí, ọ̀là pé ní NAPTIP, National Agency Against Trafficking in Person. Àwọn náà ń gbé tó lọ́wọ́ lọ́wọ́ báyìí. So advice máa fún wọn ni pé ọmọ yẹn bí tó mú lọ sí, àtẹni tó mú lọ àti everybody going to make sure pé wọ́n recall ọmọ yẹn padà wá sí Nàìjíríà with immediate effect. That is a fact.
Ọ̀tán, ẹ ṣeun, ẹ ṣeun. Ṣé ẹ gbọ́ tí lọ́ọ̀yà sọ?
Wọ́n gbọ́n tí
Àwa ò ní nǹkan sọ mọ́ lẹ́rọ̀. Ọlá, ẹ ǹdẹ lẹ́rọ̀, ẹ dìde, ẹ dìde fúnra yín, ẹ dìde fúnra yín, ẹ má lọ o. Ah, ẹ má lọ o, ẹ má lọ o.
Olùṣọ́ àgùntàn ti kó sọ́wọ́ o, àfi kó yá dá ọmọ ọlọ́mọ padà, ọmọ ọdún 13 tí wọ́n mú kọjá lọ sílùú Libya. Ẹ dákun, kí lọmọ ọdún 13 fẹ́ lọ ṣe nílùú Libya? Kí lọmọ ọdún 13 fẹ́ lọ ṣe nílùú Libya? Nítorí Ọlọ́run, olùṣọ́ àgùntàn, hallelujah, hallelujah ni wọ́n porúkọ rẹ̀. Wọ́n ní human crosser lọ sílùú Libya. Ẹ̀yin olólùfẹ́ ìkànnì Agidigbi Reality Show, eléyìí tí mo tún mú wálé nílé léyìí o, ṣé wá rí i pé lóòótọ́ Agidigbi ìṣẹ̀lẹ̀ ńlá gbáà ni? Ẹ dákun, ẹ máa bá mi subscribe sórí YouTube mi, ẹ máa bá mi like, ẹ máa bá mi share ìkànnì yìí, torí ìgbà tá a bá tún ti mú ìṣẹ̀lẹ̀ Agidigbi ńlá mi wá, kó wà lè máa wá sétí ìgbọ́yín o, kó tún bá lè máa wá sí ojú rí yín. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa o. Ire mo bá yín o, ire mo fi yín sílẹ̀ sí nígbà ìfẹ́ olùgbàlà. Ire ni wọ́n padà wá bá yín o.